A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o lágbára Àdẹ́dàá. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọba rẹ̀, ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò Òye Ọ̀rọ̀ níbi tá a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn tó bá jáde nínú àwọn ìwé ìròyìn ilé wa. Tẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye onílàákàyè tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ sì bá ní fi làákàyè gbé yẹ̀wò gẹ́gẹ́ bí àbáṣemú wá, tẹ́ bá ní dá sí i lẹ́yìn ètò. Kí ni àwọn ìròyìn tó súyọ tá a fẹ́ mẹ́nu bà lénìí? Ìròyìn jáde wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, ó ti gbé ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ọba fún ọba tuntun ní ìlú Tápà, ìyẹn Eléǹpe tìlú Tápà, ní ọjọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ 8 oṣù keje ọdún 2024, òun náà ni ètò yẹn wáyé. Báwo ló ṣe lọ? Kí ni ìròyìn sọ? Kí ni ìròyìn gbé? A mú wá fún yín tá a bá wọ inú ètò lọ. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa fi lè náà rán yín létí wípé ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, ọjọ́ 12 oṣù keje ọdún tá a wà yìí, òun náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé, ó ní wọ́n gbé ọ̀pá àṣẹ àti àwọn nǹkan èlò gẹ́gẹ́ bí ọba fún kábíyèsí Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn, èyí tó máa wáyé ní Mọ̀pó nílùú Ìbàdàn. Lẹ́yìn tí kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́yìn tó bá ti gbadé, tó ti gbọ̀pá àṣẹ, òun náà ni yóò lọ máa lo dáúlà ní ààfin tuntun eléyìí tí àwọn ọmọ ìlú Ìbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ gẹ́gẹ́ bí ààfin àjẹwọ̀ olówó iyebíye àwòsífìlà èyí tí wọ́n kọ́ sí Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Nínú ìtàn Ọba Owólabí Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn, òun náà ni ó máa jẹ́ ọba àkọ́kọ́ tó kọ́kọ́ máa lo ààfin tuntun, ààfin ìgbàlódé àwòsífìlà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ yìí gẹ́gẹ́ bí ọba nínú ìtàn ìlú Ìbàdàn. Kọ́ba Èdùmàrè kó jẹ́ kí ọjọ́ 12 oṣù keje kó jẹ́ kí ó bá wa láyé, kó bá wa láàyè ara, kí a jọ péjú pésẹ̀ síbẹ̀ láṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run àti agbára rẹ̀, a jọ wà ní Ìbàdàn ní ọjọ́ 12 oṣù keje ọdún tí a wà yìí ni níbi ayẹyẹ ọ̀hún. Bákan náà ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti kéde yíyọ owó orí kúrò lórí àwọn oúnjẹ ìyẹ̀fun kọ̀ọ̀kan tí wọ́n bá ń kó wá láti orílẹ̀-èdè míì wọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn níbàámu pẹ̀lú ìgbésẹ̀ láti dẹ́kun ọ̀wọ́n gógó oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fínra lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí. Ìròyìn gbé, ìròyìn kọ, kí ni ìròyìn wí, kí ni ìròyìn kọ? Àwọn oúnjẹ wo gan ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n kéde yíyọ owó orí kúrò lórí wọn? A mú wá fún yín tá a bá wọ inú ètò lọ nísànsán. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká gbọ́, ká wo ohun tí wọ́n ní fún wa. Ẹ má tí ì lọ o, à ń padà bọ̀. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnájú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà.
Otasansan làwọn èèyàn ń pè mí, Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ètò, a sọ fún yín wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti gbé ọ̀pá àṣẹ fún Eléǹpé, ọba Eléǹpé tìlú Tápà, ìyẹn Ọba Títílóyè Oyèkànmí, ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 8 oṣù keje ọdún 2024 tá a wà yìí. Òun náà ni ètò yẹn wáyé ní orí pápá iléèwé Eléǹpé Community High School tó wà ní ìlú Tápà. Lásìkò tí ètò náà ń lọ lọ́wọ́, ó ní ẹni tí ó ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Báyọ̀ Lawal, ó ní ó ti mẹ́nuba pàtàkì ojúṣe ọba ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìlú kọ̀ọ̀kan. Bákan náà ló kí gbogbo àwọn ọmọ ìlú Tápà wípé wọ́n kú oríire o, wọ́n kú oríire ọba tuntun náà, ìyẹn Ọba Títílóyè Oyèkànmí, bó ṣe ń gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ọba ní ìlú Tápà. Ọ̀rọ̀ pọ̀ tí Báyọ̀ Lawal, ìyẹn igbákejì gómìnà, ọ̀rọ̀ pọ̀ tí ó sọ níbi ayẹyẹ ọ̀hún, ṣùgbọ́n ìwé ìròyìn Punch wọ́n gbé, wọ́n kọ. Báwo ni wọ́n ṣe gbé, báwo ni wọ́n ṣe kọ? Ẹ jẹ́ kí a mú wá fún yín. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch newspaper online wọn bí wọ́n ṣe gbé ní èdè fẹ́rìnfìtìn, wọ́n ní Ọ̀yọ́ State Governor Seyi Makinde on Monday presented staff of office and instrument of office to the newly crowned Elempe of Tapa, Ọba Títílóyè Oyèkànmí. The event took place at the Elempe Community High School in the town. Makinde, who was represented by his deputy, Bayo Lawal, emphasized the importance of Elempe's role in promoting unity, peace, and development in the community. He commended the selection process that led to Oba Oyekanmi's ascension to the throne as a testament to the community's commitment to tradition, transparency, and the rule of law. The governor advised the new monarch to collaborate with the government in addressing pressing issues, including security and economic developments in the community. Makinde said, and I quote, "I charge you, Oba Oyekanmi, to embrace the responsibilities that come with this exalted position. I implore you to work closely with the government to address the pressing need of this community, including education, healthcare, security, and economic development." He also stressed the need for the monarch to tackle kidnapping, banditry, and land grabbing that has plagued the community, calling for the Elempe's cooperation and support in eradicating these menaces. As you begin your reign, I remind you that leadership is a sacred trust that requires wisdom, compassion, and integrity. Your reign should be characterized by grace, humility, and a deep commitment to the well-being of all, he advised. The government therefore praised the community for its support throughout the selection process and underscored the importance of maintaining the traditional values and principles of the Elempe lineage. The selection process led to the Oba Oyekanmi ascension to the throne was a testament to our commitment to tradition, transparency, and the rule of law. This is a great day for Tapa and for all those who believe in the enduring power of our customs and traditions, he added. In his acceptance speech, Oba Oyekanmi thanked God and Makinde for the gesture. I quote, "The event of today is unprecedented in our community.
What we are witnessing here today is a testimony of your commitment to the sanctity and preservation of our tradition and ethos on the one hand, and your unflinching of our custom and culture. Tapa land under my watch will witness tremendous development, peace, and unparalleled growth in the name of God, the very King who governed the affairs of men with truth and without bias. This instrument of office will further accentuate the place of our great land in the committee of communities, he promised. Earlier, the State Commissioner for Local Government and Chieftaincy Affairs, Ademola Ojo, said the event served as a pivotal moment in the chronicles of Tapa, signify the passage of authority and leadership to a new era under the reign of our revered Ọba. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, òun náà ni a sì mú wá fún yín yẹn. Kí ọba Èdùmàrè kó jẹ́ kí ọba Títílóyè Oyèkánmi Eléǹpé tìlú Tápà kó jẹ́ kó pẹ́ ní orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ láṣẹ Èdùmàrè. Bákan náà, a mú wá fún yín wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde yíyọ owó orí àti owó àwọn owó tí wọ́n máa ń gbà ní ẹnu bodè kúrò ní orí àwọn oúnjẹ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé wọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ láti dẹ́kun ọ̀wọ́n gógó oúnjẹ, bí àwọn oúnjẹ wa ó sì gbówó lérí lórílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti ń pariwo. Ìwé ìròyìn Punch ó gbé, wọ́n kọ online wọn. Báwo ni wọ́n ṣe gbé? Báwo ni wọ́n ṣe kọ? Wọ́n ní the federal government has announced the suspension of duties, tariffs and taxes on some essential food items imported through land and sea borders. The Minister of Agriculture and Food Security, Abubakar Kyari, made this known during a press briefing at the National Press Center, Abuja, on Monday. Kyari disclosed that the listed food items, which include maize, wheat, husked brown rice, and cowpeas, will enjoy a 150-day duty-free import window. He added that the move is part of the presidential Accelerated Stabilization and Advancement Plan, which is aimed at achieving food security and economic stability in the country. The minister stated that the government has been working tirelessly to address the food inflation crisis, which has seen prices skyrocket to unprecedented levels. Kyari therefore assured Nigerians that the government is committed to achieving food security and ensuring that no citizen goes to bed hungry. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, òun náà ni a ti mú wá fún yín yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá, tẹ́ ẹ gbọ́ eléyìí tí a mú wá yìí, pàápàá jùlọ bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fi àǹfààní 150 ọjọ́ sílẹ̀ láti má gba àwọn owó orí lórí àwọn oúnjẹ tí wọ́n bá ń kó wọlé láti orílẹ̀-èdè míì wọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn láti jẹ́ pé kí ọ̀wọ́n gógó oúnjẹ tó gbòde lórílẹ̀-èdè Nàìjíríà kó lè wálẹ̀ díẹ̀, kí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà kí ara kó lè dẹ̀ wọ́n lórí àwọn oúnjẹ tí ó wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni èrò yín? Kí ni ìwòye yín? Ṣé eléyìí ṣé yóò dín ọ̀wọ́n gógó oúnjẹ kù lórílẹ̀-èdè Nàìjíríà àbí báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ fi èrò yín àti ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, A sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ibi náà ni a ti máa gé pété lórí ètò fún tèní títí ọ̀la tí a tún máa pàdé lórí ètò. Ẹ má gbàgbé láti bá ní pín, láti bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ bá ní share rẹ̀ lórí àwọn social media platform yín tẹ̀ ń lò: Facebook, Instagram, X, YouTube, TikTok, Telegram àti àwọn ojú òpó míì tí ẹ bá ń lò. Ẹ bá ní pín o kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo gbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la, ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni o, kò ní jẹ́pin wa o lágbára àdẹ́dàá.